Hayyun Qayyumu, Hayyun Qayyumu, warisu lil alam dawa ya'ish dhikra wa sana. Aláṣẹ ààrẹ wa o, tó ṣe pé sẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ mi, ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú lókìkí táwí wá ń dé.
Fìlì araka, Àlùbáràkà nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá.
Fìlì araka o. Adébáyé Yasàsàrò ṣebí sẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ wọn, ṣùgbọ́n ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú orúkọ táwí wá ń dé.
Fìlì araka, Àlùbáràkà nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Araka. Gbogbo iṣẹ́ tí kò abáyọ̀ láàyò, ọ̀nà tá a báyọ̀ tá a ń tọ̀, ọlọ́nà tá a báyọ̀ tá a ń tọ̀, má fi gbìyànjú ẹ̀ sí ilẹ̀ o, ọ̀rẹ́ wa kó má fàdúrà sí ilẹ̀, jẹ́ kí yanjú ẹ̀ ó pọ̀ lórí iṣẹ́ tá a báyọ̀ láàyò, ká tún fàṣejù kún o. Mo fàṣejù kún iṣẹ́ music mi. Àwọn ẹgbẹ́ mi wọ́n sọ pé tèmi pọ̀, wọ́n sọ pé wàhálà mi pọ̀. Tá bá pàdé lórí joint, arẹwà tí mi ò bá sùn, ẹ̀gbọ́n wa kan, àjọṣiṣẹ́ kan, mi ò wá sùn mọ́jú. Wọ́n wá fẹ́ tọ̀ lóru náà jáde, wọ́n wá ń gbọ́ wúrúwúrú, wọ́n ń gbọ́ wúrúwúrú, wọ́n wá kanlẹ̀kùn mi, wọ́n wá bá mi lórí báírò, wọ́n lára wa ò sùn ni o. Mo ní mi kì í sunrú ẹ o. Ló fi jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ mi, ṣùgbọ́n ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú lókìkí táwí wá ń dé.
Fìlì araka, àlùbáràkà Nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Fìlà araka, àlùbáràkà o. Wá sí nìyẹn o. It's not by magic. Yes, sir. It's not by magic. Wàláì, it's not by magic. Oògùn kọ́ o. Ìgbìyànjú Yasataru ló pọ̀. Ìgbìyànjú bàbá wa sílé tó ṣẹ́kù sára lè fàtànà.
Happy birthday to you. Long life and prosperity, Saoty. Happy birthday to you, Allah. Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity, Saoty. Happy birthday to you. Aya Rahimu Amir.
Allah.
Ya Rahimu Amir.
Allah.
Ajiraba Saoty wa. Ya Rahimu Amir.
Allah.
Allah nìkan ni tí èmi ni mo ní yókùn. Allah Ya Rahimu Amir.
Allah.
Ajiraba Saoty wa. Long life and prosperity, Saoty. Happy birthday to you, Allah. Happy birthday Allah.
to you.
Happy birthday to you. Long life and prosperity, Saoty. Happy birthday
to you.
Masha Allah, a ti fẹ́ gé àkàrà òyìnbó. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń sún sí ibí báyìí. Náà Masha Allah, máa fún Alhaji wa Abdulaziz Saoty Arẹwà, máa dá gbòǹgbòǹ yìí padà sọ́dọ̀ wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ já fi ara balẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa rí gbogbo ohun tó ń ṣe níwájú yìí. Ẹ jẹ́ gbogbo ẹni tó fi fóònù record, ẹ má record lẹ́yìn àwọn tó bá Aláàjì wá nìkan. Ah, ọ̀gá, ẹ fa aláṣọ búlù yẹn lẹ̀.
Ẹ fa aláṣọ blue yẹn lẹ̀ torí ọlọ́ àwọn tọ́jà Aláàjì òde bí nìyẹn.
Birthday to you.
Jẹ́ ń gbọ́ràn, jẹ́ ń gbọ́ràn, jẹ́ ń gbọ́ràn. Ẹ fà àwọn tó ń bẹ́ẹ̀ yẹn nìkan lẹ̀. Lẹ́yìn àwọn tó ń bẹ́ẹ̀ yẹn, kò sẹ́nibọ̀dì tó tó débẹ̀ láti record mọ́. Àwọn authority, àwọn ilé ńlá nìyẹn. Màá mú gbòǹgbòǹ yín padà, àmọ́ kí tó mu fún baba Alhaji Saoty Arẹwà, àkọ́kọ́ gé àkàrà òyìnbó yìí náà.
Àkàrà òyìnbó.
Ẹ̀rẹ́kọ̀, ẹ̀jẹ̀ àfarabalẹ̀ torí Ọlọ́run.
Ìyá farabalẹ̀.
Alhaji pípẹ́ tẹ pàlájì tí wọ́n débí, àwọn tí wọ́n fa sábàbí ẹ̀ nìyẹn. Ẹ fi ara balẹ̀ dáadáa. Masha Allah. Tọ́ baba, ẹ dákun, ẹ fọwọ́ mú ọbẹ̀ yìí torí Ọlọ́run.
Ẹ fọwọ́ mọ̀ bẹ́ẹ̀.
Èmi ò rí ìṣòro níwájú ayé yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ká ló bẹ ní kọ̀rọ̀ tọ́mọ èèyàn kò tí ì rí ẹgẹ́ ìdánù látẹ̀ní. Ẹ bá pariwo àmín.
Amina.
Ẹ bá pariwo àmín náà dáadáa.
Amina.
Gbogbo ohun tó kù tí ò ní jàlájì òdebi tí wọ́n ń lọ tó ga yẹn, ìwọ múra sísọkúsọ tó ń sọ àtàwọn bọ̀dá yín tẹ́jọ́ ń sọ, ọmọ ọlọ́mọ ń bá tiẹ̀ lọ.
Ó ń bá tiẹ̀.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ájìwá Saoty Arẹwà, bẹ́ẹ̀ tí ń lò lọ yìí, àlòdálẹ́ lọ́lọ́run ó ṣe.
Àmín.
Ẹ bá pariwo amínà dáadáa.
Amina.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu
Bó jíṣẹ́ ni yín, bó jíṣẹ́ kọ́, gbogbo ayé tí ń rí i, àmọ́ bá tó rán yín níṣẹ́ náà kò ní yọ yín iṣẹ́ lásìkò yìí o.
Àmín.
Máa padà sọ́dọ̀rin tí n bá gorí stage yìí. Fatia náà láàfin gé kéèkì yìí, insha Allah. Bá a bá ti ka fatia yẹn débi wàhálà dọ́ọ̀lì náà.
Dọ́ọ̀lì.
Àmín. Kálájì òmù lọlẹ̀ lókun. Ọba tó ní fatia tó yọ̀ǹda ẹ̀ fáwọn àgbàlagbà tí wọ́n máa ń lò ó, gbogbo ohun tí wọ́n ń fi fatia yanjú wọn ní ayé, ọlọ́ba wa fi yanjú ẹ̀ fájì wa Saoty Arẹwà.
Àmín.
Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'inu. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. Ah, a round of applause for Alhaji torí Ọlọ́run. Àtẹ́wọ́, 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 àtẹ́wọ́. Masha Allah. Àmọ́ kó tó di pàlájì àlọ́, àwọn fans club wọn làwọn fẹ́ kí n bá wọn fún wọn ní mic. Mi mọ ohun tó fẹ́ kí wọ́n sọ. Insha Allah. Mo mọ̀ pé tí n bá ti mú fọ́gà wa, àwọn náà ti mọ̀rú kí làwọn fẹ́ wí. Over to you, sir.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
President, kí ni kí n wí? Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àlùfáà wa, Ọlọ́run bá ń ṣe dáadáa fún wọn.
Àmín.
Àwọn tí wọ́n ti kú, Ọlọ́run ṣe kí alikiyama fún wọn.
Àmín ya Allah.
Àwọn tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mi wọn.
Allahumma àmín.
Àwọn òbí wa tí wọ́n ti kú nù wọn, Ọlọ́run ṣe kí alikiyama fún wọn.
Àmín.
Àwọn tó ń bẹ láyé, Ọlọ́run bá ń ṣe kí
Àmín ya Allah.
Ọpẹ́ náà ni a máa máa dá.
Alhamdulillah.
Ọlọ́run má jẹ́ kí ẹnu ọpẹ́ wa kan.
Àmín.
Mo really appreciate gbogbo alákọ̀ọ́kọ́ ètò ìní ló fún wa ní privilege àti ṣerú eléyìí bí àlùfáà wa tí àwọn ṣéèkù wa tí Ọlọ́run fi èní ṣe ọ̀gángan wọn, Ọlọ́run má ṣe léyìí ní ẹyọ kan tó kù nu mọ́lù tí wọ́n ṣe
Àmín ya Allah.
Má ṣe léyìí ní òpin fún wọn.
Àmín.
Gbogbo àwa tí àwa ń bí náà, má ṣe léyìí lópin fún wa o.
Àmín ya Allah.
Àwa dúpẹ́ fún àwọn Saoty Arẹwà fans club láti national dé gbogbo ibi tí zone wa wà. Ọlọ́run kó bá ní dúró tì yín.
Àmín.
Mo appreciate eléyìí tí ẹ ṣe fún wa lénìí. Ọlọ́run máa yẹ kó jáṣe mọ́.
Àmín.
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 Ọlọ́run máa yẹ kó jáṣe mọ́.
Àmín ya Allah.
Ọlọ́run máa yẹ kó jáṣe mọ́. Láṣáájú ẹ̀dá Muhammad. Mo appreciate yín púpọ̀, mo appreciate yín gan. Ààyè yìí, ẹ̀yin ni ẹ̀ ń host president fún rẹ̀. Bá ní àwọn ni president wa ló máa sọ̀rọ̀. Ṣùgbọ́n mo rí pé president Ẹ̀rínlé, àwọn gangan ni wọ́n lè ní, àwọn ni wọ́n host wa. I'm very sure from this zone ní vice president wa, ọmọ ìlú yìí ni. Bó ṣe jẹ́ bẹ́ẹ̀ tó, àwọn kọ́ ló ń host mi lénìí.
So president wa, Brother Shamsidin, àwọn ni wọ́n host wa. I really appreciate Brother Muslihudin, I really appreciate you, sir. Ọlọ́run á bá ní ṣàlékún àlùbáríkà yín o.
Àmín ya Allah.
Ọlọ́run á bá ní ṣàlékún àlùbáríkà yín.
Àmín.
Ọlọ́run á bá ní ṣàlékún àlùbáríkà yín.
Àmín ya Allah.
Tá à ń ṣe léni, Ọlọ́run ò ní jó jẹ́ àṣemọ́ fún wa.
Àmín.
A ṣerú ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ nínú ayé.
Àmín ya Allah.
Ọlọ́run ò ní dẹ́mi wa légbodò.
Allahumma àmín.
Ò ní dẹ́mi gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe àmín náà légbodò.
Àmín.
Gbogbo wa, ọmọ àlùbáríkà, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wa.
Àmín.
Ẹni tó ti bí, Ọlọ́run ṣàmú ọlọ́mọ àlùbáríkà.
Àmín. Àmín.
Yóò ṣe wọn lọ́mọ àpéwò.
Àmín.
Ọmọ àdúródè.
Àmín.
Olókìkí.
Àmín.
Ọlọ́lá, ọlọ́lá. Ọlọ́run kò kárí gbogbo wa.
Àmín ya Allah.
Ọlọ́run wọlá pé gbogbo inú yín ló ń dùn sọmọ ọlọ́mọ. Ọlọ́run bá ní ṣàwọn ọmọ wa náà ní.
Àmín.
Ọlọ́run ṣàwọn ọmọ yín nìkan.
Allahumma Àmín.
Ọlọ́run ṣàwọn ọmọ yín nìkan. Ọlọ́run wọlá àwọn àlífà wa, àlífà bàbá wa sílé. Ọlọ́run wọlá àwọn tí wọ́n rólé fún láàyè náà, bàbá wa gbà Almubarak. Ọlọ́run kó wọlá àlùbáríkà wọn, wọlá orúkọ wọn tí wọ́n jẹ́. Ọlọ́run ṣe gbogbo wa lọ́mọ àlùbáríkà.
Àmín ya Allah.
Ọlọ́run wọlá àwọn àléfà tí ó gbà káwọn tó gbà. Ọlọ́run wọlá àwọn wájú Ọlọ́run.
Àmín.
Àléfà tó wà ń bẹ̀ lọ́wọ́ bá, Ọlọ́run jẹ́ mi wógùn fún wa.
Àmín ya Allah.
Wọn ò ní pààrọ̀ yín kíákíá.
Allahumma àmín.
Ọlá aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá Al-Qur'an Karim. Ọlọ́run wọlá yín, gbogbo wa Ọlọ́run ṣe lọ́mọ àlùbáríkà o.
Àmín.
Àwọn ọmọ wa, Ọlọ́run ṣe wọn lálùbáríkà.
Àmín.
Ọlá aṣáájú ẹ̀dá Muhammad.
Àmín.
La hawla.
Wala quwwata illa billahi al-ali.
Kí bàbá nìkan máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí lókè ń bí.
Bàbá nìkan.
Bàbá nìkan.
Bàbá nìkan.
Kí number one nìkan máa bọ̀ lókè ń bí.
Ee.
Number one dọ́gbọ́n sí i. Àhẹ́kọ̀ọ́ àkọsí wàhálà ọkọ mi, mo ti àwọn tó tó de tẹ̀lé wọn náà lọ tẹ̀lé wọn yìí. Fáìsì ẹ̀yin náà máa bọ̀ ń bí. Mo yọ̀ǹda fẹ́yìn nìkan náà. Mo wá ń wá bí amọ̀ tòótọ́ tínú ẹ̀ dùn.
Abiyamọ tòótọ́.
Sí Bàlájì ṣe lé lọ́jọ́ orí yìí. Gbogbo yín náà lẹ ti rí i. Ẹ tí ì rí i.
Ẹ tí ì rí ni.
Ìwọ tí gbọ́ pé Saoty ra mọ́tò ₦47 million.
Èmi ti gbọ́ o.
Farabalẹ̀, ẹjọ́ tá a bá fẹ́ sílé wàá rí i.
Ee.
Ìyálàyà ẹnìkan kò lórí ẹnu wọrí níjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Wàláì.
Mo sì filẹ̀ náà, mo sì ń bọ̀ mbẹ̀.
Àwa náà la wá lọ́dún tó kọjá. Àwa lọ́dún yìí, tó bá dọdún tó ń bọ̀. Àwa làwọn máa wá ò, ẹ̀yin làwọn máa bá. Àwa làwọn máa wá ò, ẹ̀yin làwọn máa bá o. Ẹni làwa ò ní dé, ṣòun làwọn ò ní dé bá. Fadilatu Sheikh Al-Khalifa Alhaji Abdul Fatai Usama. Àwa làwọn máa wá o, ẹ̀yin làwọn máa bá o. Àwa làwọn máa wá o, ẹ̀yin làwọn máa bá. Ẹni bá la ò ní dé, ṣòun làwọn ò ní dé bá. Àwọn àtàlẹ́fà ní Al-Mubarak lọ́dún tó kọjá. Àwa wọn náà nílé ni àwa láwọn àwa ò, ẹ̀yin láwọn bá o. Ẹni láwa ò ní dé, ṣòun làwọn ò ní dé bá. Saoty Arẹwà fans club pátápátá. Àjọ wa lè ṣí náà ní o. Tọdún yìí tún wá peléke. Àwa láwọn àwa ò, ẹ̀yin láwọn bá o. Ẹni láwa ò ní dé, ṣòun làwọn ò ní dé bá. Alhaji Abdulrahman àti Kumi, àjọṣọdún tó kọjá ní àjọṣe tọdún yìí ní o. Tó bá tún dọdún tó ń bọ̀, àwa láwọn àwa ò, ẹ̀yin láwọn bá. Ẹni bá la òní dé, ṣòun la òní dé bá. Gbogbo olólùfẹ́ mi lẹ́rìn lé pátápátá. Ẹ ti celebrate mi o. Ìfẹ́ la fi sanfẹ́. Respect is reciprocal. Not only respect o is reciprocal, love is reciprocal too. Ẹni tí a fẹ́ tí ó fẹ́ràn ẹni, ó ti kẹ́gbìn báyìí ìfẹ́ o. Gbogbo olólùfẹ́ mi lẹ́rìn lé pátápátá. Ẹ̀yin àwa láwọn àwa ò, ẹ̀yin láwọn bá o. Ẹni bá la onídé, ṣòun la onídé bá. Fìlẹ̀ araka. Àlùbáràkà o nínú ìgbìyànjú lànà Ọlọ́run máa ń gbé.
Fìlì araka, àlùbáràkà nínú Ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Subhanama laysat lahu bidaya. Wala lahu hadu ala nihaya. Yaf'alu bil makhluqi ma yasha. Wa hukmuhu sarra wa darra. Lahu sifatul baqiyatu daim. La yusafu bil faqdi la bimaniyya. Hayyun qayyumun, hayyun qayyumun warisun lil alam. Dawa ya'ish dhikra wa sana. Aláṣẹ ààrẹ wa o tó ṣe pé sẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ mi, ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú lókìkí táwí wá ń dé.
Fìlì araka, Àlùbáràkà nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Fìlì araka o. Adébáyé Yasàtàrò ṣebí sẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ wọn, ṣùgbọ́n ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú orúkọ táwí wá ń dé.
Fìlì araka, Àlùbáràkà nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Araka. Gbogbo iṣẹ́ tí kò abáyọ̀ láàyò, ọ̀nà tá a báyọ̀ tá a ń tọ̀, ọlọ́nà tá a báyọ̀ tá a ń tọ̀, má fi gbìyànjú ẹ̀ sí ilẹ̀ o, ọ̀rẹ́ wa kó má fàdúrà sí ilẹ̀, jẹ́ kí yanjú ẹ̀ ó pọ̀ lórí iṣẹ́ tá a báyọ̀ láàyò, ká tún fàṣejù kún o. Mo fàṣejù kún iṣẹ́ music mi, àwọn ẹgbẹ́ mi wọ́n sọ pé tèmi pọ̀, wọ́n sọ pé wàhálà mi pọ̀. Tá bá pàdé lórí joint, arẹwà tí mi ò bá sùn, ẹ̀gbọ́n wa kan àjọṣiṣẹ́ kan, mi ò wá sùn mọ́jú, wọ́n wá fẹ́ tọ̀ lóru náà jáde, wọ́n wá ń gbọ́ wúrúwúrú, wọ́n ń gbọ́ wúrúwúrú, wọ́n wá kanlẹ̀kùn mi, wọ́n wá bá mi lórí báírò, wọ́n lára wa ò sùn ni o. Mo ní mi kì í sunrú ẹ o, ló fi jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ mi, ṣùgbọ́n ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú lókìkí táwí wá ń dé.
Fìlì araka, Àlùbáràkà nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Fìlà araka. Àlùbáràkà o. Wá sí nìyẹn o, it's not by magic. Yes sir, it's not by magic. Wàláì, it's not by magic. Oògùn kọ́ o, ìgbìyànjú yasátàrò ló pọ̀. Ìgbìyànjú bàbá wa sílé tó ṣẹ́kù sára àlééfà tànà àtàwọn àlééfà tó wà níbẹ̀ lórúkọ yẹn ò fi parẹ́ o, lórúkọ wọn fi ṣẹ́kù sí ibẹ̀. Gbogbo ọ̀nà tá a bá yàn láàyò ìjọ lọ jẹ́ kí gbìyànjú ó pọ̀, torí nínú ìgbìyànjú làánú Ọlọ́run máa ń dé.
Fìlì araka, Àlùbáràkà Nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Àlùbáràkà. Àlùbáràkà. Lókè Alájí ààrẹ wa o, Saoty Azeez tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe polówó, ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú owó táwí iná wá ń dé.
Fìlì araka, Àlùbáràkà Nínú ìgbìyànjú lànà Ọlọ́run wá dé.
Àlùbáràkà. Àlùbáràkà. Ni mo fi ní sáré o, kó má bàa wáyé lásán, kó rántí o pọlọ́hún ò dá ẹ lásán, má dúró, ayé kan ò dúró lásán.
Oya oya sáré o, kó má bàa wáyé lásán.
Ibà o.
Rántí o, Ọlọ́run ò dá ẹ Má dúró, ayé kan ò dúró lásán.
Ọlọ́run ò dá ẹ lásán. Káyọ̀dé ní kòkó nígbà tó wà lọ́mọ wọ́. Ọ̀rẹ́ wa ṣó wà mọ́ ní orí tó ti gbé ẹ sọ́wọ́.
Ṣe páwọn ní nọ́fà sábàbí ìdíwọ́. Ṣé o mọ̀ pé látìgbà yẹn títí dè ní lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń kúrò nínú nǹkan ló tún kó sọ́wọ́. Ó jẹ́ sáré rẹ̀ o, ó lè já wọn lóńdíwọ́ o. Àìdúró o, àìdúró o, Ọlọ́run lè nìkan jáwọ́.
Eva sáré o, kò má bà wáyé lásán. Rántí o, fọlọ́hún ò dá ẹ lásán. Má dúró, ayé kò dúró lásán.
Sáré kó má bàa wáyé lásán. Rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Má dúró, ṣùgbọ́n má dúró, ọ̀rẹ́ wa má dúró, má dúró, má dúró, ayé gan ò dúró lásán. Ojú bẹ́ẹ̀ lọ.
Sáré o, kò má bà wáyé lásán.
Kó má wáyé lásán.
Rántí o, fọlọ́hún ò dá ẹ lásán. Má dúró, ayé kan ò dúró lásán.
Wá sí lórí mi, Alájí Arẹwà ojúlówó ọmọ ọgbọ́n bàbá bíbù bàbá àbíbá bàbá máa bù bàbá máa bù bá. Mólúdì là ń ṣe o, kí n máa tẹnumọ́ bẹ́ẹ̀ dé. Wọ́n fẹ́ táìtù iṣẹ́ nìyẹn lọ́jọ́ bíi Saoty Arẹwà. Mi ní lọ síbẹ̀, ẹ̀bẹ̀ mi, ẹ̀bẹ̀ mi. Appreciation náà ni ó la máa fi ṣe. Mo sá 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 tó lọ́dún yìí. Gbé mi ò pariwo ọjọ́ bí kankan o. Ṣùgbọ́n ṣá, àlùbáríkà ìyá mi wàhálà màmá mi lọ́dẹ̀ẹ̀dẹ̀ bàbá mi. Mo sọ nínú divorce tí mo ṣe. Mo ní wàhálà àwọn ìyá wa àná, òun làwọn tèmi ń rí sí àyè. Sùúrù àwọn ìyá wa náà làwọn ìyàwó èní ń rí sí àyè o. Sùúrù màmá mi àná, òun lọ̀rọ̀ tí mo wá dé balẹ̀ ni o. Tí mo gbọ́júmọ́ lára màmá mi o. Tó bá gbóúnjẹ sílẹ̀ fún bàbá mi, tí bàbá mi ò bá sí lórí ìjókòó, tó bá ṣe wákàtí kan ní orí ìkúnlẹ̀ ní ìyá mi máa wà tí bàbá mi ò fi dé wá bóúnjẹ. Kò ní fóúnjẹ yẹn sílẹ̀ o, kò ló ń jẹ nìyẹn o, kò yẹ ń padà rárá. Tí bàbá mi fi kú, ó ń ṣàdúrà fún màmá mi ni. Pé gbogbo ń tóbi sínú ilé mi náà máa lálùbáríkà. Nígbà tí ọ̀nà mi dí, tí ó síbi tí mo máa gbà tá a ṣẹ̀ṣẹ̀ dé sẹ́kọ̀ọ́, tí ń bá wa lọlé, tí mo bá wá sọ fún màmá mi pé alájà ara mọ́ mi ò tí rí Chanel rárá. Màmá mi á ní má dààmú mi, bàbá ẹ ó ti sọ pé má lálùbáríkà bí ọdún má dààmú mi. Níjọ́ làlùbáríkà náà ọmọdé bí ọ̀rọ̀ àwọn sábà ní ìtọ́ ni mọ́tà Nasirullah tọ́lọ̀ ń wá fún ọ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ kẹsẹ̀ yàrá iná nasarala kọríba. Aṣọ lọ́hún wo mi nìran, ó fẹ́ kí ìdààmú mi pọ̀ ní kọ́lá mi lè bá pọ̀. Ó fẹ́ kí gbìyànjú mi pọ̀ ní. Èmi kọ́ ló máa máa kíra mi happy birthday. Excel ṣó ń gbọ́ appreciation ni máa ṣe, ṣùgbọ́n sáré sẹ́ oko má bá wáyé lásán. Mo fẹ́ kó rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Ọ̀rẹ́ má dúró, má dúró, ó ní ohun tóbi lálẹ́ yìí tí mo ṣe ní kó má dúró, ṣùgbọ́n má dúró, ayé kan ò dúró lásán.
Ọ̀yà ọ̀yà sáré o, kò má bà wáyé lásán.
Kó má wáyé lásán.
Rántí o, fọlọ́hún ò dá ẹ lásán.
Kò dá ẹ lásán.
Má dúró, ayé kan ò dúró lásán.
Ẹni kéwù làwọn akérò Alihamdulilayi.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Tí mo fi tẹ́gbẹ́ta sọ́gbà ṣe bí nídìí kòrẹ́ ànínní.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Yasataru ẹ ń lo mọ́tò tí bá ń lò ṣe bí nídìí kòrẹ́ ànínní.
Kéwù làwọn kéwù alihamdulilayi.
Ẹ̀dùn olókìkí sára ayé mọ̀ ṣe bí nídìí kòrẹ́ ànínní.
Kéwù làwọn kéwù alihamdulilayi.
Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láti hùn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tẹ̀sùbà ni o.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ gbájú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tàjú dùn ni.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Àlefa Osamatu Abdul Fatai o.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Fàdélátù Ṣeun Osamatu Yusufu.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Ají Abdulrahman Atiku àfa mi.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Gbogbo àfa tó ń bẹ ní kálẹ̀ ẹ̀ lálẹ́ Alhamdulilayi fa.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Kéwù làwọn kéwù alẹ́ Alhamdulilayi o.
Kéwù làwọn kéwù alihamdulilayi o.
Máa kẹ́yìn síbi ayé kọjú sí o tó bá jẹ́ tó lórí Saoty láyé ń sọ Professor Emeritus ní àlùpẹ̀ làwọn títí wa. Àfàmìyá sátàrò Adémọ́yé Rasasaro Sheikh Abdulaziz tó wọṣọ bàbá ẹ̀ tí ó faṣọ ya, ó wọṣọ bàbá ẹ̀ kò faṣọ ya, aṣọ tẹ́ ẹ bá bùbá àti ṣòkòtò ní pẹ̀lú fìlà, wọ́n wá gbàṣọ náà sí i lọ́rùn ẹ̀mẹ̀ṣọ̀ tẹ́ ṣe lé ní yásàsàrò Adémọ́yè tí gbálùkì máa lé. Àwọn tí wọ́n dúró sórí ohun tí bàbá wọn fi sílẹ̀ fún ọ̀tọ̀ ṣàlékún iṣẹ́ ipò yẹn ojú kan náà àtọ́ dúró sí, wọn ò tẹ̀ sí iwájú rárá. Àmọ́ wá dàbí pé bàbá wọn ò sí láyé mọ́ ni, ṣùgbọ́n ọlá tẹ̀síwájú ẹ bá bùbá àti ṣòkòtò àti fìlà ẹ̀rín mi yá sàṣàrò wá gbálù kí mà lé o. Má kẹ́yìn síbi ayé kọjú
Ẹ̀fà tó bá jẹ́ tó lórin Saoty láyé ń sọ. Professor Emeritus Alùpàlà ológa ti tiwọn.
ní Kò sí jọ́sà jísà òré èèyàn ẹni àfẹ́rí láfẹ́ ni wọ́n lẹ̀ pọ̀ láròyé kan orin láyé yàn láàyò. Àwọn tó mọ rírì music, àwọn tó mọ rírì music, wọ́n ló yẹ ká máa dúpẹ́ fọlọ́ ní Saoty ìkẹ́sà lélẹ́yìí o. Tó bá jẹ́ sọlórin o Saoty láyé ń sọ Professor Emeritus Alùpẹ̀ làwọn títí wá. Saoty Arẹwà fans club bẹ̀rẹ̀ látòrí iṣẹ́ àwọn Muslim òye o, Amsa Hashimiu General Secretary, Imam Jamiu Missioner mi ẹ ṣe gan ẹ máa kú àlejò. Látànà àjọlọ Ìlọrin ní Ìlọrin láti ṣọ̀sán à ń ṣalẹ̀ ọ̀sán làjà alẹ́ ọ̀la ẹ̀pẹ́. Ajá rẹwà ìlú ni ò jẹ́ kí n ra ègbèlé mọ́. Ajá rẹwà ìlú ni ò jẹ́ kí n ra ègbèlé mọ́. Nítorí lójoojúmọ́ láyé ń pè wá ròde lọ́kọrin.
Ìlú ni ó jẹ́ kí n ra ẹgbẹ̀lẹ́ mọ́.
Alájà rẹwà ìlú ni ò jẹ́ ègbèlé mọ́.
kí n ra ẹgbẹ̀lẹ́ mọ́. Lójoojúmọ́ ló pé wọ́n lóde.
Ayélujára Abíọ́dún ẹ bá mi kí àmìrà mi. Mú Sọ́líbù Ọlátúndé Ẹ̀kírọ̀fù Ahmed Ọmọlá ẹ bá ń kádé bò mí Ṣẹ̀rífù ní ẹ ṣé o. Wọ́n lójoojúmọ́ ńlá yé ń pè wá àròdé lọ́kọrin.
Ìlú ni ó jẹ́ kí n ra ẹgbẹ̀lẹ́ mọ́.
Alájà rẹwà
Ìlú ni ó jẹ́ kí n ra ẹgbẹ̀lẹ́ mọ́. Lójoojúmọ́
Ajára àgbórin náà dé o, ẹ wá bá mi jó. Ajára àgbórin náà dé, ẹ wá bá mi jó. Ijó ẹ̀sìn ni àjò dànù kọ́ àjò gbalada.
Ajá ẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Ajá ẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Ijó sì ní àjò dànù kọ́ o, àjò balada.
Akimu kọ́dìrì mi, èṣèwọ́ ẹ̀fẹ́ ara. Yusufu Saidi mi, kẹ́kí tírẹ́ṣọ́ra. Yusufu Ismaila mi, mẹ́mbà. Olódò Ibrahim mi o, mẹ́mbà. Ọládìméjì Islamiyà mi, mẹ́mbà. Mustapha Nafisatu mi, mẹ́mbà. Badmus Abdulrafu mi o, mẹ́mbà. Surajudeen Jamiu mi, mẹ́mbà. Alájàre ọ̀gbọ́nrin náà dé o, ẹ wá bá mi jó. Ijó ẹ̀sìn ni àjò dànù kọ́ o, àjò gbalada.
Ajá ẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Ajá ẹwà gbórin náà dé o, ẹ Ijó sì ní àjò dànù kọ́ o, àjò balada.
Ẹ wá bá mi jó. Ṣùgbọ́n kí borun má yẹ léjì ká o, bá dojú eré. A kì í gbàrú ẹ láàyè o, bá dojú ọgbọ́n. Àpò ẹ̀sìn ní tó sí ilé tó ní tiwa tẹ̀sìn kọ́ rárá. Àyàndí púpọ̀ kí ló ń fi lù sọ, jẹ́ kí n gbọ́ sétí. Àbíbùlà èyí ní sákàrà mi, jẹ́ kí n gbọ́ sétí. Olúṣọlá olórí onílù mi, kí lẹ́ ń ibà ẹlòlúwa ló dùn fáwọn olólùfẹ́ òkàjọ gbàládá.
Ajá ẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Ajá ẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Ijó sì ní àjò dànù kọ́ o, àjò balada.
Jàre ọ̀gbìnrin náà dé o, ẹ wá bá mi jó. Alájàre ọ̀gbìnrin náà dé o, ẹ wá bá mi jó. Jẹ́sìn ní àjò dànù kó àjò gbàládá.
Ajá ẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Ajá ẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Ijó sì ní àjò dànù kọ́ o, àjò balada.
Àtíkù Abdulrahman mi, oore ni, oore ni, oore ni, oore ni, ibi sáyé lè wá dé iná o, oore ni yóò àmọ́ pé bẹ́ẹ̀ ni ká tó sáré bẹ́yìn kan mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní lè wá.
Ó tún yá oore ní oore ní.
Ìbà o. Alájà Àtíkù oore ni, Ramoni Ibi sáyé lè wá dé iná o, oore ni o, àmọ́ pé
oore ní. bẹ́ẹ̀ ni ká tó sáré, bẹ́yìn kan mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní ilé wa.
Alájí Àtíkù mi Abdulrahman lọ́dún tó kọjá ó hàn mí lè mọ́ owó gan ni ńláńlá ló ná. Fáàrí lẹ́jẹ́ fáwọn àlefa, fáàrí lẹ́jẹ́ fẹ̀rín ilé pátápátá. Fáàrí náà ní ìwọ mi lọ́la náà fi oníṣẹ́ ńlá. Àtíkù Abdulrahman mi, Àtíkù Abdulrahman mi, oore ni, oore ni, ibi táyé lè ẹdẹ iná, oore ni, àwọn pé bẹ́ẹ̀ ni ká tó sáré báwọn kan bá mọ̀ pé bẹ́ẹ̀ ni wọn ò ní ilé wa. Àtíkù Abdulrahman ìbà o.
Oore ní oore ní. Oore ní oore ní.
Ìsáyé lé adé iná, oore ni, àwọn pé bẹ́ẹ̀ ni ká tó sáré báwọn kan mọ̀ pé
bẹ́ẹ̀ ni ẹ ò ní ilé wa.
Abdulrahman, Abdulrahman, Abdulrahman,
Abdulrahmani.
Alhaji Atiku Abdulrahman,
Abdulrahmani.
Alhaji Atiku Abdulrahman,
Ó tún yá Abdulrahmani.
Alhaji Atiku Abdulrahman,
Abdulrahmani.
Bàǹkólólùfẹ́ mi Abdulrahman.
Ó tún yá Abdulrahmani.
Jáwé one. Òun náà ó ti fún mi ní present ọjọ́ bí, ó ti fún mi ní gift. Olódìdí mọ̀lú kọ́ ni kò wá kú bá ṣe gbédé Kòròdú. Olódìdí màálù kan. Ẹ ṣẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀fì ìfẹ́ mi sọdún yìí kò ní ìjà ṣe mọ́ fẹ́mi àtẹ̀yìn. Tó bá tún dọ̀dún tó mọ̀ ká sóríra wa. Ìgbà ọdún ọdún kan ní Ìfàlàjì Saoty. Ẹ̀mí mi á gùn wájọ pa àpọ̀n lọ. Ẹ jẹ́ ẹlẹ́rìn nọ́mbà 1.
Ẹ̀jẹ̀ ẹlẹ́rìn olólùfẹ́ wa ni. Ó sanwó mi ìsàlámù Abíọ́dún. Ọgbọ́n bàbá mi ò bàbá bàbí bá. Bàbá máa búbú bàbá máa bú bá. Arẹwà gbórin náà dé orin. Sàùtí gbórin náà dé orin. Adé pẹ̀lú èdè orin. Adé pẹ̀lú ohùn. Pẹ̀lú àgbékalẹ̀. Wọ́n máa ń fowó appreciate mi. Owó owó owó. Ṣẹ́ni sàn fowó appreciate mi. Ìwọ ń kọ́ owó yẹn náà dà. Ẹlẹ́rìn wo yẹn náà dà. Àánú Olúwàpọ̀ owó yẹn náà dà. Àánú Olúwàpọ̀. Abùlẹ̀ ṣòwò owó yẹn náà dà. Wọ́n tún máa ń fi jó appreciate mi. Wọ́n fi jó appreciate mi. Mọ̀dé yìí ijó yẹn náà dà. Ijó yẹn náà dà. Ijó Saoty àgbà. Ijó Saoty àgbà. Ijó yẹn náà dà. Ijó yẹn náà dà. SAFC ẹ ṣé o. Gbogbo SAFC. President Soliudeen. President Musiliu dà. Oyèwọ̀ Musiliu dà. Oyèwọ̀ Musiliu dà. President Musiliu dà. Ó sanwó àṣìṣe. Owó bàbá mi náà tù. Olólùfẹ́ àṣìṣe. Bàbá mi náà tù. Olólùfẹ́ àṣìṣe. Olólùfẹ́ àṣìṣe. Ó ṣe Musiliu dé. Oyèwọ̀ Musiliu dé. Sanwó àṣìṣe. Èèyàn ṣùpá wáyé. Olólùfẹ́ àṣìṣe. Olólùfẹ́ àṣìṣe. Jazakumullahu khairan ẹ ṣé o. Òjì ẹlẹ́rìn ìnáwó ẹ ṣé. Mo sanwó àṣìṣe mo dúpẹ́ ẹ ṣé. Ọmọ sí ní tọ́ra fi òun náwó ẹ ṣé o. Ọmọ sí ní tọ́ra fi òun náwó ẹ ṣé. Ọlọ́run kárẹ̀wá pẹ̀lú ẹ̀bùn àyà wa ń já pé kò lè lẹ́mí gígùn ẹ má bẹ̀rù mo máa pẹ́ láyé ọba tó lẹ́mí mi ó ti ní mi ò ní kú kíákíá.
Ọlọ́run kárẹ̀wá pẹ̀lú ẹ̀bùn àyà wa ń já kó lè lẹ́mí gígùn ẹ má bẹ̀rù Ọba tó lẹ́mí mi ó ti ní mi ò ní kú kíákíá.
Ẹ má bẹ̀rù mo máa pẹ́ láyé. Ọlọ́run kárẹ̀wá pẹ̀lú ẹ̀bùn àyà wa ń já o. Wọ́n ní ṣó lè lẹ́mí gígùn ẹ má bẹ̀rù mo máa pẹ́ láyé ọba tó lẹ́mí mi ó ti ní mi ò ní kú kíákíá.
Ọlọ́run kárẹ̀wá pẹ̀lú ẹ̀bùn àyà wa ń já kó lè lẹ́mí gígùn ẹ má bẹ̀rù mo máa pẹ́ láyé ọba tó lẹ́mí mi ó ti ní mi ò ní kú kíákíá.
Wọ́n láwọn àkàndá Ọlọ́run tí wọ́n ń pẹ́ láyé ò pọ̀ rárá. Wọ́n wá fún mi ní example pé lágbájá àti lágbájá. Aráyé ẹ má ro kúrò mi o lágbájá tó dẹ̀ wá pẹ́ sún kọ́. Màmá mi ra mọ́tà ó sì ní mi ò ní kú kíákíá. Wọ́n lọ́mọ wọ́ wò ní kú lójú ọwọ́. Ó tiẹ̀ sì máa wẹ́ máa dùrà. Ó sì máa wẹ́ máa dùrà ìpọ́ ọmọ ò ní kú lójú ọwọ́. Àti bọ́bà tó lẹ́mìí mi òun kan sí la ò ní kú kíákíá.
Ọlọ́run kárẹ̀wá pẹ̀lú ẹ̀bùn àyà wa ń já kó lè lẹ́mí gígùn ẹ má bẹ̀rù mo máa pẹ́ láyà ọba tó lẹ́mí mi ó ti ní mi ò ní kú kíákíá.
Ọjí ẹlẹ́rìn sanwó àṣìṣe Abíọ́dún. Àánú Olúwapọ̀ olólùfẹ́ mi Abíọ́dún.
Àánú Olúwapọ̀ olólùfẹ́ Abíọ́dún. Èèyàn jáwé Fúlàní olólùfẹ́ Abíọ́dún. Àwa lọ́lọ́run fi ràn òye. Àwa lọ́lọ́run fi ràn wá. Orin ẹ̀sìn tí ó ládàpọ̀ àwa lọ́lọ́run fi ràn.
Àwa lọ́lọ́wọ́ fi rán ẹ́.
Àwa ni o.
Àwa lọ́lọ́wọ́ fi rán wa. Orí ẹ̀sìn tí Àwa lọ́lọ́wọ́ fi rán.
kò ládàpọ̀. Kẹ̀yà faramọ́ bó ṣe kọ́ òye. Mísọ̀nà nìkan faramọ́ bó ṣe kọ́ wa. Àkúnlẹ̀yàn ṣáṣá wa ń lò yìí ẹ̀ faramọ́ bá ṣe kọ́.
Àwa lọ́lọ́wọ́ fi rán ẹ́.
Àwa ni o.
Àwa lọ́lọ́wọ́ fi rán wa. Orí ẹ̀sìn tí ọlọ́dàpọ̀ àwa lọ́lọ́wọ́ fi rán.
Ìmáàmù Jamiu mísọ̀nà SCFC ní Ẹ̀rìnlé ní Kwara. Mama appreciate wọn ni ẹ̀sìn appreciate me o for celebrating my birthday. Gbogbo wa ò ní kú kíákíá, a máa láṣepẹ́. Mísọ̀nà Muhammadu Jamiu ọmọ ilé ìmọ̀mọ́ ẹni kú kíákíá. Lọ́lá náà òní iṣẹ́ ńlá ọlá bread ọmọ ọlá bread òyìnbó ní búrẹ́dì ó sọ omi sàlá ẹbí ọdún ṣùgbọ́n àìnàlá o mímọ́ ní fọlọ́ wàlẹ́ amúdúlélà àdúpẹ́ tọpẹ́ dá.
Subhanallah, mímọ́ ní fọlọ́hún, alhamdulillah, àdúpẹ́ tọpẹ́ dá.
Ọmọ lábúrẹ́dì ṣùgbọ́n àìnàlá o mo kọ́ ọmọ lábúrẹ́dì olólùfẹ́ mi ojúlówó ọmọ.
Subhanallah, mímọ́ ní fọlọ́hún, alhamdulillah, àdúpẹ́ tọpẹ́ dá.
Subhanallah mo ní fọlọ́hún wàlẹ́ amúdúlélà àdúpẹ́ tọpẹ́ dá.
Subhanallah, mímọ́ ní fọlọ́hún, alhamdulillah, àdúpẹ́ tọpẹ́ dá.
Raufu Badmus mi ló ń sọ omi ìkan nínú SCFC lẹ́rìn ilé ní Kwara.
Subhanallah, mímọ́ ní fọlọ́hún, alhamdulillah, àdúpẹ́ tọpẹ́ dá.
Sùrájú Jímọ̀ mi yóò ṣeun. Ẹ̀yin tẹ́ náwó fàájì arẹwà Saoty. Tábà tún ṣàwò tí ẹ ń ra owó orin wa. Tọ́ba tún ṣòde wá pààrọ̀ àlélérè o. Mi kì í ṣalájẹsẹ̀ alájí arẹwà àwọn dúpẹ́ ṣẹ́rífù.
Ẹ̀yin tẹ̀dá owó jẹ́ wà Saoty.
Ṣẹ́rífù dín ní mi yóò ṣeun.
Ṣàwọ̀ tí ẹ ń ra orin.
Ébà wá pààrọ̀ àlélérè o.
Tọ́ba tún ṣòde wọ́n Mi kì í ṣalájẹsẹ̀ alájẹrẹwà ń dúpẹ́.
Ṣẹ̀rífù dín ní olólùfẹ́ àwo orin wa ni. Musari bọ̀ látúndé èèyàn wa ni. Musari bọ̀ látúndé èèyàn wa ni. Olólùfẹ́ aláṣẹ arẹwà bí ọdún. Tí n bá ṣàwò wọn máa ń ra owó orin wa. Sábà tún ṣòde wọn parẹ́ wà lélẹ́rẹ́ o. Ní kì í ṣalájẹsẹ̀ aláṣẹ arẹwà ń dúpẹ́.
Ẹ̀yin tẹ̀dá owó jẹ́ wà Saoty. Tàwọn ṣàwọ̀ tí ẹ ń ra orin wa. Tàwọn tún ṣòde wọ́n parẹ́ wà lélẹ́rẹ́. Mi kì í ṣalájẹsẹ̀ alájẹrẹwà ń
Mo bọ̀ wá. Ìyá ẹgbẹ́ Saoty Arẹwà fans club. Lẹ́rìn lé alájà kùdí ṣe o. Lẹ́rìn lé mi alájà kùdí ṣe o. Màmá mi wọ́n máa ń rán wa wo orin wa. Màmá mi wọ́n fẹ́ràn bí ọdún. Tí n bá ṣàwò wọ́n máa ń ra wo orin wa. Tọ́ bá tún wá ìṣòde wọn parẹ́ wà lélẹ́rẹ́ o. Mi ò ṣalájẹsẹ̀ alájà rẹ̀ àwọn dúpẹ́ kùdí ṣe o.
Ẹ̀yin tẹ̀dá owó jẹ́ wà Saoty. Tàwọn ṣàwọ̀ tí ẹ ń ra orin wa. Tàwọn tún ṣòde wọ́n parẹ́ wà lélẹ́rẹ́. Mi kì í ṣalájẹsẹ̀ alájẹrẹwà ń dúpẹ́.
Akímú kọ́dù olólùfẹ́ àwo orin wa ni. Akímú kọ́dù olólùfẹ́ àwo orin wa ni. À ń ṣàwò ó tún ra àwo orin wa.
Saoty bá ṣe ń ṣàwò ni wọ́n ń ra owó orin wa làjà Kúdí ṣeun. Ìyẹgbẹ́ Saoty Arẹwà fans club lẹ́rìnlé mi kì í ṣalájẹsẹ̀ Kúdí ṣeun mo ń dúpẹ́ o.
Ẹ̀yin tẹ̀nà mẹ́jọ rẹwà Saoty. Tàbá Saoty yẹ ń rà ó.
Ra owó orin wa.
Tàbá tún ṣọlẹ̀ wọ́n parẹ́ wà lẹ́lẹ́. Mi kì í ṣalájẹsẹ̀ alájà rẹwà ọdún kan.
Àmì Kúdí ṣeun àlàlásìwò ọ̀bọ̀lọ́hùn àánú. Kúdí ṣeun lọ ń ṣàánú fáwọn tó ń ṣàánú mi Saoty. Àwọn aláàánú mi máa jẹ́ kán ráhùn owó.
Àlàó láti fún ọmọ lọ́hùn àánú.
Làjà Kúdí ṣeun
Ṣàánú fáwọn tó ṣàánú mi Saoty.
Alájà Arẹwà.
Aláàánú mi má jẹ́ kó rọrùn owó.
Kúdí ṣeun gbogbo wa gbà ọ̀ fún mi òkè ní. Mọ̀mí ìnáwó náwó kọ́ lóun kó máa bùkún yín. Àbùdí ntomi òkun pẹ̀lú ọ̀sán àlàyé. Bẹ́ẹ̀ ṣe mú ló ń ṣẹ́gun tó rẹ̀ ṣẹ́ ti Saoty kù. Kúdí ṣéwú kọ́ lóun má jẹ́ tètè kú. Àmì Kúdí ṣéwú kọ́ lóun má jẹ́ tètè kú. Màmá wa sọ pé kémi náà má tètè lọ káwájọ bára lò dálẹ́ alẹ́.
Àlàó láti fún ọmọ lọ́hùn àánú.
Ọba àánú.
Ṣàánú fáwọn tó ṣàánú mi Saoty.
Ébà
Aláàánú mi má jẹ́ kó rọrùn owó.
Abdulrauf Ahmed ó máa máa ṣe o. Abdulrauf ó sanwó mi Saoty. Kọ́lọ́ má jẹ́ tètè kú. Lólùfẹ́ mi kọ́lọ́ má jẹ́ tètè kú. Àwọn kan ní kémi náà má tètè lọ ò káwájọ bára lò dalẹ̀.
Àlàó láti fún ọmọ lọ́hùn àánú. Ṣàánú fáwọn tó ṣàánú mi Saoty. Aláàánú mi má jẹ́ kó rọrùn owó.
Ẹ jẹ́ á lọ jókòó. Nítorí àlefa àwa. Ashimi mi Amusa akọ̀wé ẹgbẹ́ wa general secretary. Ó ṣe Ashimi mi Amusa ló ń sanwó owó mi. Ó mà ṣe Ashimi mi. Iṣẹ́ Ọlọ́run láti fún mi. National vice president wa fún SAFC worldwide Abdullahi fún mi. Iṣẹ́ Ọlọ́run láti fún mi. Ẹ máa kú àlejò mi, àlejò látànà. Ẹ kú àlejò mi, àlejò látànà. Abdullahi fún mi. Àánú Olúwa ló ń jẹ́ láti fún.
Àánú Olúwa ló ń jẹ́ láti fún.
Ìyàn national president owó yà Sulaimon.
Àánú Olúwa ló ń jẹ́ láti fún.
Orin ti rọ̀ mí lọ́rùn gan. Orin ti rọ̀ mí lọ́rùn gan. Orin ti rọ̀ mí lọ́rùn gan. Orin ti rọ̀. Wo ṣọlọ́ wádàá fi pàjẹ́ ẹ̀kọ́. Orin ti rọ̀ mí lọ́rùn gan.
Orin ti rọ̀ mí lọ́rùn gan. Orin ti rọ̀ mí lọ́rùn.
Ó sì rọ̀ mí lọ́rùn
Orin ti rọ̀ mí lọ́rùn gan. Orin ti rọ̀ mí lọ́rùn. Ẹlẹ́dàá mi àwọn jẹ́ kan. Orin ti rọ̀ mí lọ́rùn gan.
Ah, èrò mi kí á lè fà mí o. Alẹ́ fà fàtà èmi ò sá mọ́. Ẹ kú ìgbà fún. Lára bàbá wa ń bára àṣìlẹ̀. Bàbá Mustapha mú kí wọn. Ọmọ àlè Mubarak àṣìlẹ̀. Àlùbáríkà náà tó tọ́ tó fi wádìí ní tí ò ní tán ní lérò láéláé nílẹ̀ àlùbárà kàṣílẹ̀ o Alájí Arẹwà ni mò ń jẹ́
Saoty.
Tó bá ti náwó mi ní ìdárúkọ ẹ, gbà tí wọn náà ń ṣiṣẹ́ mu fún ẹ lówó, gbà tó wà lọ́fíìsì ẹ kò bọ́fẹ̀ dé bẹ́ẹ̀ ṣe ń kéwú.
Làwọn máa kọ́ mọ́ sí i.
Ẹ̀rẹ́ ni tí ó náwó
tó fẹ́ ká dárúkọ wọn.
Ẹ sọ fún pé bẹ́ẹ̀ ṣe ń kéwú làwọn àkọ́mọ sí.
Sí i.
Ẹni tó bá náwó
làwọn máa dárúkọ wọn.
Sólùkọ́rin ní ló náwó.
Ẹ̀bà
La ṣe dárúkọ wọn. Sólùkọ́rin ní ló náwó.
La ṣe dárúkọ wọn.
Pẹ̀sìmí náà tún náwó.
La ṣe dárúkọ wọn.
Ẹ̀sọ́ fún ayé bá ṣe ń kéwòn làwọn máa kọ́ wọn sí. Ẹ máa wò yẹn tí ó náwó tí ó nípa dárúkọ wọn. Ẹ̀sọ́ fún pé ní bá náwó.
Làwọn máa dárúkọ wọn.
DJ Sidof ló náwó.
La ṣe dárúkọ wọn.
DJ Sidof ń wo owó tó ṣì onígbẹ̀yìn.
Èhè lọ́tọ̀rọ̀ fún.
DJ Sidof àlàáfíà tí ò bó ṣì tán.
Lọ́tọ̀rọ̀ fún.
Ẹ̀mí gígùn tí ò bá yàtọ̀.
Lọ́tọ̀rọ̀ fún.
Everybody mú lọ́mọ wa ò ní kú, aya wa ò ní kú, ọkọ wa ò ní kú, olólùfẹ́ wa ò ní kú. Gbogbo wa káwa náà máa má ṣàìsí.
Ó tún yá
Kókókó lára ọ̀tá ń lé. Aláwùmọ́ra bàánà àṣìná fi dùnìyà àṣànàta ẹ ṣeun fìlẹ̀ àkẹ́rẹ́ àṣànàta
Ó tún yá